Tó ń fi àti orí burúkú tó kù nínú ìgbésí ayé rẹ̀, tí n bá sọ ọ̀rọ̀ méjì sínú ẹ̀, wàláì tàláì, ó rìn lọ ni, ó rìn lọ. Esabod, ṣó ti gbọ́ nú àwẹ̀ yìí? Tí n bá serious lé olórí nínú àwẹ̀ yìí fún tó sọ lórí ọmọ yìí Portable, abólórí burúkú ni ọ ní Esabod. Esabod, ó mọ̀ gan o. Ìwọ nìkan lọ gba oyè ìyálà ìyá rẹ Fóyèkẹ́ ò tó bẹ́ẹ̀, wàláì Fóyèkẹ́ ò tó bẹ́ẹ̀, bàbá rẹ gan ò tó bẹ́ẹ̀. Ìwọ ọmọ olòṣì burúkú, ìbò ṣe dìde ń tiẹ̀, ìwọ ò rántí ìyà tó jẹ, ó dìde nú ilé ìdun ọmọ ọba ọmọ Abọ́dẹrìn tó jẹ́ pé orúkọ Abọ́dẹrìn tó ń gbé kiri, Abọ́dẹrìn tó jẹ́ pé orúkọ ńlá ni nílùú Ìbàdàn, olòṣì ilé ìdùn náà gbé ọ sí. Ìyá rẹ̀ bá mọ̀ tí jókòdó ni wọ́n á bí ọmọ àjò ọ sínú ilé ìdùn, ṣe bí wọ́n ló ń sunkún fídíò wà. Àmọ̀ kú òǹgbẹ, a kú ìṣínú o. Wàhálà ìròyìn kan tẹ̀ mí lára lórí ọ̀rọ̀ Portable àti kábíyèsí Àkámọ́. Kábíyèsí abájọ mi ò rárá fi balẹ̀. Ọ̀rọ̀ Kaola ò jẹ́ kí n ráyè kí n gbọ́ ṣóò tí Bẹ́wàjí Àbíkẹ́ Jagaban tó ṣe, torí mo sáà rí i pé ń kó fún Esabod, mo kàn ṣí àṣọ yẹn ni. Mo wá fẹ́ padà lọ wo ṣóò náà, mo gbàgbé wóróworó tí Kaola ń ṣe tó ń ṣòṣì tó ṣe bóun ń ṣe dáadáa láwùjọ, kò jẹ́ kí n rántí lọ wo ṣóò yẹn mọ́. Kábíyèsí Àkámọ́, kábíyèsí Àkámọ́, kábíyèsí Àkámọ́, ẹ̀ẹ́mẹ́lò mo pè yín ẹ̀ẹ̀mẹ́ta. Kábíyèsí, wàláì, ẹ̀ẹ́pẹ́, ẹ̀ẹ́gbó, ẹ̀ẹ́tọ́. Olórí Báràká, ìyá wa ní gbogbo òtórí yẹn pátápátá, wàláì, wọn ò ṣojúṣe wọn pẹ́ fún yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Èṣù ò ní yà yín, àṣetánì ò ní yà yín, ohun burúkú ò ní yà yín, ẹnu ayé ò ní yà yín. Bàbá wa kábíyèsí Àkámọ́, wàláì, inú mi dùn, inú mi dùn. Èmi ìyá Kàsẹ́ẹ̀tì ni mo ń sọ̀rọ̀, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni torí Bẹ́wàjí ṣe ṣó lánàá. Mọ́túnjẹ́ ń lọ ọbẹ̀ yẹn kíkiní ó mọ̀ bá pọ̀. Ẹ dákun, ẹ jẹ́ kíkiní yìí ó yí ká nínú oṣù lámúlánà yìí. Kábíyèsí Àkámọ́, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ọmọ yín ò ní rogun ayé, ọmọ aráyé ò sì ní kò ní fọmọ dá sẹ̀ríà fún wa. Bọ́lọ̀ ń ṣe kó sí yín nínú tí ẹ dẹ̀ wò sùnsùnsùnsùn tí ẹ̀yìn Portable ọmọlálọ́mí tó wọ tó níwà tó ó wọ ìṣòro ńlá kan. Ṣẹ́ẹ̀dẹ̀mọ̀ mo ṣe voice sínú nọ́mbà yín kan, bóyá ó tẹ̀ yín lọ́wọ́, bóyá kò tẹ̀ yín lọ́wọ́, tí mo ní ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ̀yin lẹ wà nítòsí, ẹ bá wa bá bàbá wa Dàpọ̀ Abíọ́dún, the governor, kán bá wa bá wọn sọ̀rọ̀, kán wo bí ọmọ yìí ṣe dìde. Ẹ jọ̀ọ́, mo sọ sínú nọ́mbà yín kan tó wà lọ́wọ́ mi, mo tún sọ sínú nọ́mbà kan tó wà ti kábíyèsí Ọ̀jájá, mo sọ ohun yẹn síbẹ̀. Mi ò wá mọ̀ bóyá ẹ gbọ́ bẹ́ẹ̀ gbọ́, ṣùgbọ́n ẹ gbọ́ o, ẹ gbọ́ o, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní dà yín láàmú. Àkóbá àdábá tí máa yẹni lórí àga oyè kò ní tọ́ sí yín. Àṣìṣe tí máa ṣe ni lórí àga oyè kò ní tọ́ sí yín. Gbogbo burúkú burúkú tó ti kọjá lọ kò ní padà wá mọ́. Lọ́lá aláhàúlà wàlá quwwata illa billahi lazim. Kábíyèsí Àkámọ́, inú mi dùn, inú mi dùn. Ẹ wò ó, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa borí ọ̀tá ni lágbára Ọlọ́run. Gbogbo lọ́balọ́ba tẹ́ ẹ sì jẹ́ first fún class first, àbí bó ni wọ́n ṣe ń pè é, bẹ́ẹ̀ ṣe jẹ́ fún gbogbo wọn pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní ṣìṣe. Àwọn second class ẹ̀yìn yín náà, wọn ò ní ṣìwàwù fún yín lágbára Ọlọ́run. Ẹ ṣe àdúpẹ́. Èmi ìyá Kàsẹ́ẹ̀tì ní dúpẹ́ fún yín lórí ọ̀rọ̀ Portable. Inú mi dùn torí mo gbọ́ pé wọ́n ní olórí burúkú olòṣì Esabod jẹ́ kí n wá sílé olórí báyìí ní iṣẹ́. Dákun, ẹ jẹ́ kí kinní yìí ó yí ká.
Esabod, ó mọ̀ jọra ẹ lójú o. Wọ́n ló ṣe ṣóò fún kábíyèsí àkàmọ́, ẹ̀rín ẹ̀ sì ń pa mí. Olórí burúkú rẹ, ìwọ wá ń bú Portable wípé ọmọ bákan, ọmọ bákan. Olórí burúkú rẹ èyí tó sán lọ, tó jọmọ rẹ tó ya wèrè lọ, tó ìbájọ́ òun ló bá wà nípò Portable lónìí. Ṣé o mọ̀ pé ó mọ̀ yan fandani ní ìsìn? Àròyé rẹ ò ní jẹ́ agbádùn lórí nẹ́ẹ̀tì. Ah, mọ̀ dúpẹ́ lọ́dọ̀ ẹ̀, ikú mọ̀ bọ́lá jẹ́ o. Ìyá Portable ó lọ ra ilé ayé gbé fọmọ nẹ̀, òun náà sì sọ fún orí níjọ́ kan ńgbà tó ní ó fìyẹ́ ẹ̀ sówó, ọmọ lòun ò fìyà òun sówó. Kódà ibi tó wọ́ọ̀sì dé lórí pé wọ́n ń wá òun nìyá òun kúlé lórí, wọ́n ń wá òun nìyá òun kúlé òun lórí. Ńgbà tí wò ó wá tiẹ̀ débi tó kó orí burúkú tó kó gbọ̀nà ọ̀run lọ, tó kó òṣì burúkú ratamọ́rayọ̀ tó ń ṣe lórí nẹ́ẹ̀tì tó kó gbọ̀nà ọ̀run lọ lò sí. Ìyá Portable kò kú gbé, ó lọ ra ilé ayé fọ́mọ rẹ̀ ni. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, yóò borí ọ̀tá, yóò borí ọ̀tá. Mo sọ náà ń gbà wọ́n ju ṣóò rẹ̀ kan sí mi, mo wá rí bì kan tó ti ń pín àwọn àkàrà èbó tí í ṣe bisikí, tí ń pín fáwọn ọmọ. Mo ní, à, ìwọ Ọlọ́run o, n tí ń kó ọmọ yìí yọ ni. Ọlọ́run ó sì máa fún un lókun agbára tí ó fi lè máa há àkàrà yìí fáwọn ọmọ rẹ̀, gbogbo àwọn ọmọ, torí kò gbàgbé orísun rẹ̀. Ní tí máa dùn mọ́ mi lọ́rọ̀ ọmọ náà nù, kò gbé rẹ̀ nígbéga àárín ibi tó ti dìde yẹn, tó ló fi rẹ̀ ṣírò ìgbà tí òun náà fi wà báyìí, kò fi wọ́n sílẹ̀. Ah, Esabod, Esabod, inú oṣù lámúlánà ni mo wà, tí n bá pariwo rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta péré ni mo wí, ìwọ̀nba tó kù nínú ìgbésí ayé rẹ̀ tó ń rí tó.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.